Wọ́n ní 30 million lára owó tó dá fún pé kó fi treat cancer, wọ́n lè fi ń kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣé lóòótọ́ ni? Ẹ wá, ẹ wá, kí ló ẹ jẹ́ ká yanjú gbogbo ọ̀rọ̀ yìí o.
Láti yẹn go through àti yẹn má jìyà láyé yìí o. Kò dé sí nǹkan tó mú wọn jìyà ju pé mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ lọ. Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ náà ló mú àǹtí yẹn jìyà. Ká ní mo wà lára àwọn family ẹ̀ nìkan tó ṣe wọ́n yìí ò ní ṣe wọ́n, because màá jẹ́ kó yé wọn pé ọmọ kì í ṣe dandan, kò ṣe dandan.
Wọ́n lẹ tí wàá fẹ́ Tọ́pẹ́ nìyẹn. Wọ́n ní wọ́n tún ẹ̀tún lè maltreat Tọ́pẹ́ nínú ilé. Wọ́n ní Tọ́pẹ́ ní oyún, oyún bẹ̀rẹ̀ sí ní jábọ́ lára ẹ̀ nínú ilé náà. Wọ́n lẹ tún máa nà án. Wọ́n lẹ tún ná Tọ́pẹ́ débi pé ikú tí Tọ́pẹ́ lọ kú ìgan, wọ́n ní pé ó jáde ńlé, pé ẹ̀ nà ó kú òlé, ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ní Ṣàgámù. Ṣé lóòótọ́ ni? Ẹ má fi ìwèrè rẹ sẹ̀lẹ̀ lára o. Ẹ má fi ìdọ̀tí sẹ̀lẹ̀ ò sí fún gbogbo òṣì báyìí.
Ẹ̀ṣẹ̀ kọ́ńtà tí ẹ̀ṣẹ̀ láyé, ẹ̀ṣẹ̀ yọ̀kan tó ṣẹ̀ láyé di pé òun fẹ́ lọ́kọ, ó dẹ̀ fẹ́ bímọ lọ. Ó ṣọkọ yẹn fẹ́ gbogbo àwọn tó tún wà ní sọ̀rọ̀ àndísì ẹ̀ pátá, kò sẹ́ni bọ̀dì tó help ẹ̀. Mo tẹ gbọ́ voice note kọ́ ikú ẹ, voice note màámi, màá ẹni small thing láti máa pe màámi, màámi yẹn náà, màámi yẹn ẹ fẹ́ dùn wọn, màámi ẹ ṣe màámi, ẹ ṣe màámi gidi jàre.
Ìgbà tí Tọ́pẹ́ pè mí láti ní fídíò kan tí mo bá yín sọ̀rọ̀, ojú yín ṣe nígbà tó yẹ kó kù ló kà mú o. Wọ́n ní Tọ́pẹ́ wá ṣọ́nà lọ́dọ̀ yín ló dìyàwó. How true it is? Báwo ló ṣe jẹ́? Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ má jẹ́ kí ẹrẹ̀ kó máa taba ìjọ mímọ́. Ẹ má jẹ́ kó fi ikú Tọ́pẹ́, ẹ má jẹ́ kó fi lọ́ ìjọ mímọ́ lọ́rùn. Wọ́n ní òun àti man friend tọ́jọ́ ń fẹ́, tó ń fẹ́ ńgbà yẹn, ọkọ tó fẹ́ fẹ́ ńgbà yẹn lọ́jọ́ wá ṣọ́nà lọ́dọ̀ yín. Wọ́n ní má nìyẹn padà sábùjá. Nígbà tí má nìyẹn padà sábùjá, wọ́n ní 3 days later, má nìyẹn bẹ̀rẹ̀ sí ní pé Tọ́pẹ́. 2 days later or 3 days later, má nìyẹn bẹ̀rẹ̀ sí ní pé Tọ́pẹ́. Tọ́pẹ́ ti block má nìyẹn ní gbogbo social media platform. Nígbà tí má nìyẹn bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ pa olùṣọ́ ti ń pe ẹ̀yin àti Tọ́pẹ́ ti ń fẹ́ra yín, ṣé lóòótọ́ ni? Ẹ wá, gbogbo ẹ̀yin olùṣọ́ tẹ̀lé máa ń ṣerú kinní yìí, ìdààmú ìdààmú ìjọ mímọ́ máa dé bá yín o. Káwọn èèyàn wá ṣọ́nà, káwọn èèyàn fẹ́ wá bèrè sí ìrìn àjò ayé wọn, kọ́ ló fẹ́ lọ tán, wọ́n fẹ́ lọ ṣọ́nà sí bá ayé wọn ṣe ń lọ, kọ́ máa end up láti di ìyàwó, kọ́ máa end up láti máa dín pé wọ́n tún máa di irinṣẹ́ tí wọ́n máa lò nínú ìjọ yìí. Wọ́n lẹ tí wàá fẹ́ Tọ́pẹ́ nìyẹn. Wọ́n ní wọ́n tún ẹ̀tún lè maltreat Tọ́pẹ́ nínú ilé. Wọ́n ní Tọ́pẹ́ ní oyún, oyún bẹ̀rẹ̀ sí ní jábọ́ lára ẹ̀ nínú ilé náà. Wọ́n lẹ tún máa nà án. Wọ́n lẹ tún ná Tọ́pẹ́ débi pé ikú tí Tọ́pẹ́ lọ kú ìgan, wọ́n ní pé ó jáde ńlé, pé ẹ̀ nà ó kú òlé, ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ní Ṣàgámù. Ṣé lóòótọ́ ni? Ẹ má fi ìwèrè rẹ sẹ̀lẹ̀ lára o. Ẹ má fi ìdọ̀tí sẹ̀lẹ̀ ò sí fún gbogbo òṣì báyìí. Ìgbà tí Tọ́pẹ́ pè mí last ní fídíò kan tí mo bá yín sọ̀rọ̀, ojú yín ṣe nígbà tó yẹ kó kù ló kà mú o. Tẹ pè mí fídíò kan táyà àti Tọ́pẹ́ bá mi sọ̀rọ̀, ó dọ̀ pé ojú yín kù ló kà mú lọ́jọ́ náà lọ́wọ́ o. Èmi náà sọ pé Tọ́pẹ́ ń ṣe bí arìndìn, ó ń ṣe bí ọ̀dẹ̀, because Tọ́pẹ́ na confam ọmọ tó jẹ́ pé na wèkí girl. So wọ́n ní kò ń ṣe pé ó love for real. Wọ́n tún ní Tọ́pẹ́ gbàtà tí wọ́n ní lára àwọn owó tó dá fún cancer treatment yẹ, wọ́n ní 30 million pé túbọ̀ ẹ̀ tún fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣé lóòótọ́ ni? Ẹ wá ṣàlàyé ara yìí, olùṣọ́ ìtùnú Celestial sí Celestial nílé, ẹ jẹ́ ká yanjú ẹ̀ o. Wọ́n ní 30 million lára owó tó dá fún pé kó fi treat cancer, wọ́n lè fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣé lóòótọ́ ni? Ẹ wá, ẹ wá, kí ló ẹ jẹ́ ká yanjú gbogbo ọ̀rọ̀ yìí o. Mi ò ẹ má jẹ́ kí ti sẹ̀lẹ̀ wọ̀ bí ká ṣe máa ṣọ́nà pẹ̀lú ọkọ tó máa dìyàwó títí yín. Gbogbo ìdọ̀tí jágbajàgba, wọ́n lọ máa pèsè lè Tọ́pẹ́ fúnṣẹ́. Tọ́pẹ́ máa sọ pé ìyàwó olùṣọ́ yàyà ni. Ta ló fi Tọ́pẹ́ jẹ yàyà nàbí kí ló ní? Báwo ni Tọ́pẹ́ ṣe dé gbogbo level yọ̀ lọ́hùn? Báwo ló ṣe dé gbogbo bíbá yìí? Ta ló fi jẹ yàyà jù? Ọlọ́run o, ṣé mọ nǹkan? Gbogbo yín pátápátá, ẹ̀yin náà ṣì máa rojọ́ o. Panel tẹ̀lé ṣì máa dé church yẹn. Ẹ ní láti wá defend gbogbo allegation yìí, torí ìjọ mímọ́ sí fún gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bá báyìí máa bí òkú Tọ́pẹ́ ṣe máa wọlé, bí gbogbo ọ̀rọ̀ yìí wá wú jáde.
Ṣẹ́rí kan, ẹ̀kọ́ tó dùn mí jù nínú ikú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yẹn, ẹ̀kọ́ tó dùn mí jù ni pé mi ń ṣe family ẹ̀. Ó dùn mí pé mi relate mọ́ wọn. Ká ní mo relate mọ́ wọn nìkan tó wọn ò ní lóòótọ́, gbogbo aláma kú ọbẹ̀, wọn ò ní kúkú òjijì bọ́n ṣe kúkú òjijì wà láìtàláì. Wọn ò ní kúkú pé mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ, ọ̀dà mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ yẹn, wọn ò ní kúkú ẹ̀, because kò sí ẹ̀ṣẹ̀ kọ́ńtà tí ẹ̀ṣẹ̀ láyé, ẹ̀ṣẹ̀ yọ̀kan tó ṣẹ̀ láyé di pé òun fẹ́ lọ́kọ, ó dẹ̀ fẹ́ bímọ lọ. Ó ṣọkọ yẹn fẹ́ gbogbo àwọn tó tún wà ní sọ̀rọ̀ àndísì ẹ̀ pátá, kò sẹ́ni bọ̀dì tó help ẹ̀. Mo tẹ gbọ́ voice note kọ́ ikú ẹ, voice note màámi, màá ẹni small thing láti máa pe màámi, màámi yẹn náà, màámi yẹn ẹ fẹ́ dùn wọn, màámi ẹ ṣe màámi, ẹ ṣe màámi gidi jàre, ẹ ṣe màámi. Ah, rárá rárá rárá. Ẹ̀yin àbúrò ọkọ náà, ẹ ṣe ń bully àǹtí aláǹtí èyí, mo lè gbọ́ pé olóbìnrin wà láàrin yín, ẹ̀yin náà kò ti yín níwájú o. Even ìkọ́ tá àti yẹn go through àti yẹn má jìyà láyé yìí o. Kò dé sí nǹkan tó mú wọn jìyà ju pé mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ lọ. Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ náà ló mú àǹtí yẹn jìyà. Ká ní mo wà lára àwọn family ẹ̀ nìkan tó ṣe wọ́n yìí ò ní ṣe wọ́n, because màá jẹ́ kó yé wọn pé ọmọ kì í ṣe dandan, kò ṣe dandan. Tó bá bímọ láyé, tó bá bímọ láyé, ọmọ ló máa wọ́n máa sí ẹ náà tó bá kú náà ni. Mi tí gbọ́n pé wọ́n níyàn kan kú torí pé kò bímọ, wọn lọ fòkú ẹ̀kọ́ gírí.
Mi ti pẹ́ pẹ́ èèyàn kan kú torí pé kò lọ́kọ, wọ́n lọ sọ̀kú ẹ̀ sódò rí, wọ́n á sin ẹ́. Thank God kó eléyìí tó ṣe kókó nínú ayé, o ti ń ní already, o ti ń ṣiṣẹ́, o dẹ̀ ti ń lówó. Kí wàá ní? Ok, o fẹ́ lọ́kọ, o fẹ́ bímọ, gbogbo kan tó padà kó jọ ní gbogbo kan tó fi kékeré ọ̀zù tó kó jọ, ó parí, ó parun. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. O fẹ́ lọ́kọ, at the end of the day, o padà rọ́kọ wọn yẹn, o padà bímọ. Ká ní mo wà lára family, máa jẹ́ kó yá àǹtí yìí pé kì í ṣe gbogbo èèyàn ló máa lọ́kọ láyé, kì í ṣe gbogbo èèyàn ló máa bímọ láyé. Ẹ nífẹ̀ẹ́ ara yín. Ṣebí nǹkan tó ṣẹlẹ̀ òun náà ló ti bí wọ́n ti bẹ̀ sí ń bully báyìí, àti family àti bí family wọ́n ti bẹ̀ sí. Èmi ò lọ́kọ, èmi ò dẹ̀ kí èmi ò ṣe wà báyìí. Mo value peace of mind mi pa. Tèmi bá yà ti jẹun, tí mo ti jẹun, tí mo ti sùn láyọ̀, tí mo ti jí láyọ̀ àtàláfíà, ilé tó kú, alhamdulilayi. Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ, kò sí ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ tó ṣe láyé ni pé mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ. Wọ́n dẹ̀ waste àti ẹ̀ dànù. Àti ìkọ́ tó wá dùn mí jù nípa tí yẹn jẹ ìyà kó tó kú, ó jẹ ìyà ọlọ́kọ bímọ, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ. Ìyà tó jẹ láyé nìyẹn. Kò ṣe ya, kò jẹ ìyà kankan ju, kò jẹ ìyà míì ju mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ lọ. Wọ́n dẹ̀ waste àǹtí yẹn dànù. Wọ́n dẹ̀ ń dí pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ fi yà ń jẹ àǹtí yẹn, wọ́n dẹ̀ fi yà ń jẹ àǹtí yẹn torí pé ó jẹ́ actress as a celebrity, kò ní fẹ́ voice out. Ẹ kò fẹ́ kójú tí òun. Ẹ wọ́n máa bú mi pé àwọn gbogbo àwọn actress yẹn, wọ́n lọ́kọ̀, wọn nílé ọkọ̀ jòkó sí. Kò fẹ́ kí wọ́n bú òun, kò fẹ́ kí wọ́n bú, kò fẹ́ kí wọ́n set camera fún òun, kò fẹ́ kí wọ́n ṣe fídíò fún òun, kò fẹ́ kí blogger gbóhùn pé òun ò lọ́kọ, òun ò rí ọkọ̀ jòkó sí. Òun ló fi para ìdànù mẹ́yẹn. Ṣé ìgbà tó wá kú nísìsiyìí, ṣé blogger ò gbé? Ṣé gbogbo news ò gbé báyìí? Ṣé blogger ò gbé? Ṣé wọ́n post? Ṣé wọ́n set camera fún? Ṣèbí kan náà lèmi náà ṣe dáì tí mo set camera fún àǹtí láǹsì. Ikú àti yẹn dùn mí. Ìkọ́ tó dẹ̀ dùn mí jù, tó jẹ́ kórìí mi gbóná jù ni pé mi sí lára mi rí relate mọ́ lẹ́niwẹ̀ pé bí mo jẹ́ family àbí mo jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ kọ̀ọ̀kan, because kò tó go through yẹn, kò ní go through ẹ̀ láyé láyé láyé, kò lè ever go through ẹ̀, because màá máa jẹ́ kó yé pé kì í ṣòpin ayé ni pé torí pé òun lọkọ òbí mọ̀, kì í ṣòpin ayé. Kókó bẹ̀ ni pé ṣáà make sure pé hustle, you get money, make sure pé olówó lọ́wọ́. Ó dẹ̀ ti lówó yẹn. Àti end of the day, ṣe wọ́n padà gba gbogbo yẹn lọ́wọ́ ẹ̀ lórí pé ó fẹ́ bímọ, fẹ́ bímọ. I'm 40, I'm going to 41, I'm jẹ́ kíní kan 40 40 kíní kan. Wọ́n ṣáà ti pàdánù nísìnyí báyìí. At least ká ní pé gbogbo kò ṣe pọ̀ ọ̀rọ̀ kọ báyìí, á sì wà láyé, á sì máa jẹ ayé ẹ̀ lọ. Ọmọ ọ̀rọ̀ àǹtí yẹn dùn mí gan o, àǹtí yẹn dùn mí gan o, mi lè pa fún yẹn, àǹtí yẹn dùn mí gan o. Anyway, RIP to you o, Àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, RIP to you. Tẹ bá tún ayé wá, ẹ máa mọ̀ wípé nǹkan kì í ṣe gbogbo èèyàn ló máa lọ́kọ, kì í ṣe gbogbo èèyàn ló máa bímọ. Ọlọ́run bá mi fọ̀rọ̀ kẹ́yìn.
Kùbán tó rà fún ẹ, dá padà fáwọn ẹbí ẹ. Mọ́tò tó ń lò, tó mọ́tò Tọ́pẹ́ tó ń lò tó rà, dá padà fáwọn ẹbí ẹ. Gbogbo owó tó kù, owó donation tó dá, dá padà fún. Ìwọ ló gbẹ́sẹ̀ lé gbogbo owó yẹn. I wish nígbà àti Folúkẹ́, account Folúkẹ́ ló lò. Àti Folúkẹ́ máa ṣe gbogbo calculation ni mo sure. Account Tọ́pẹ́ ni wọ́n dẹ̀ ní iye tó wọlé, wọ́n ní ₦30 million ni, according to ẹni tó pè mí tó sọ pé wọ́n ní àwọn family gan confirm pé 30 million ni. Ìgbà tó máa sọ pé wọ́n fẹ́ discharge ẹ̀ ní ọjọ́ kejì, ìjọ yẹn ló ní pé kọ́ discharge káwọn family tó dé, ó ti discharge, ó ti gbé lọ sílé. Tọ́kẹ́ wá ń pè ní pé mo ti wá, ó máa tọ́jú mi, kíní kan kíní kan. Níbo ló kówó sí?